Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, kọ ọ̀rọ̀ náà sókàn àyà wa, yá lè rìn nú ọ̀rọ̀ náà. Jẹ́ kí ọ̀rọ̀ náà já sí ìyè fún wa, má jẹ́ kó já sí ìdájọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah o. Hallelujah yẹn kéré, ẹ ké hallelujah dáadáa. Alright, àwọn tọ́lọ́run ó ṣàánú fún kó kí hallelujah kó rò kó dáadáa. Amen. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká jókòó ká farabalẹ̀ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ kejì. Daniel orí 5. Daniel orí 5. Mo fẹ́ kà láti ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 30. Daniel orí 5 láti ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 30. Nítorí náà ni a ṣe rán ọwọ́ náà láti ọ̀dọ̀ rẹ̀ wá, tí a sì fi kọ ìwé yìí. Èyí yìí sì ni ìwé náà tí a kọ: Mẹ́nẹ́, Mẹ́nẹ́, Tèkélì, Pẹ̀rẹ̀sínì. Èyí ni ìtumọ̀ ohun náà: Mẹ́nẹ́, Ọlọ́run ti ṣírò ìjọba rẹ̀, ó sì parí rẹ̀. Tèkélì, a ti wọ̀n ọ́ wò nínú òṣùwọ̀n, ìwọ kò sì tó. Pẹ̀rẹ̀sínì, a pín ìjọba rẹ̀, a sì fi fún àwọn ará Mẹ́díà àti àwọn ará Pàṣíà. Nígbà náà ni Belsásárì pàṣẹ, wọ́n sì wọ Daniel ní aṣọ òdòdó, a sì fi ẹ̀wọ̀n wúrà kọ́ ọ lọ́rùn. A sì ṣe ìkéde níwájú rẹ̀ pé kí a fi ṣe olórí ẹ̀kẹta ní ìjọba. Lóru ijọ́ kan náà ni a pa Belsásárì, ọba àwọn ará Kaldea. Lónìí báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, mo bá ń sọ lórí ẹsẹ̀ 27 yẹn. Tíkìlì, a ti wọ̀n ọ́ wò nínú òṣùwọ̀n, ìwọ kò sì tó. Mi ò wá fẹ́ pè ní tíkìlì nítorí pé mo ti wàásù lórí tíkìlì yẹn púpọ̀ rí, mi sì fẹ́ kó papọ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ kí n pe eléyìí ní a ti wọ̀n ọ́ wò nínú òṣùwọ̀n, ìwọ kò sì tó. N ta fẹ́ wò nìyẹn. A ti wọ̀n ọ́ wò lórí òṣùwọ̀n, ìwọ kò sì tó. Ṣe rí ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ wa, ó fẹ́rẹ̀ jọ ti ọba tá a rí ń bí. Bẹ́ẹ̀ lòmíì bá ti dé ipò ọlá tán ní bẹ̀rẹ̀ wàkiwà. Ọkùnrin mi wà, ìyàwó ẹ̀ tí wọ́n jọ jìyà jìṣẹ́ láti bẹ̀rẹ̀ ayé wọn, nígbà ọlá dé ní ìyàwó yẹn ọmọ ṣe mọ́. Lódì kọ́ máa wò wòkúwò lọ́sẹ̀sẹ̀ wàá rí àwọn ẹlẹ́jẹ̀ tútù tí wọ́n máa ba yí ẹ̀ jẹ́, tí ò mọ̀ bẹ́ẹ̀ lómi ṣe ń da yí ara rẹ̀ rú nu. Ṣé ẹ mọ̀ pé ìwà oníwà láhù tá a bá wà lólòsì, nígbà bá dolówó tán ni tí ń bẹ́nu wá tó jẹ́ ẹ́ jáde. Ẹ gbọ́ o, lọ́pọ̀ ọgbà ìgbé ayé olùṣọ́ àgùntàn ni ó sọ bí ìjọ ó ti rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n àwa náà ọmọ ìjọ òṣìṣẹ́ tá a wà lábẹ́ olùṣọ́ àgùntàn, alátiṣe ní mà ti ṣe ara ẹ̀. Àgbàrá òjò kò pòun ònílé wó, onílé ni òní gbà fún. Ọjẹ́ mọ̀ bó ṣe dọ́run, bó ṣe sinmi lọ́run. Tọ́ ọ bá sì ṣe láyé, ọ̀run rí ó mì o. Gbọ́ mi kó yí ọ dáadáa. Ọ̀bọ lọ́gọ̀ tí ń balẹ̀ bàbá tiẹ̀ jẹ́, ojoojúmọ́ lagídí tí ń tún lé bàbá tó bí lọ́mọ ṣe. Ọmọgọ̀ kọ́ ọmọ ìyá ọmọ àlè tí fọwọ́ sí júwe lé bàbá ẹ̀. Olúkúlùkù wa lálákàntì wa lọ́tọ̀ọ̀tọ̀ níwájú Ọlọ́run. Ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ níṣe. Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ rere kó máa hùwàkiwà o.
Ẹni tí ọ̀rọ̀ àti ìgbé ayé rẹ̀ kò bá papọ̀ pẹ̀lú Bíbélì, ó yẹ Ọlọ́run ti padà lẹ́yìn rẹ̀ kò mọ̀ ni. Kí Ọlọ́run tó gbé wa ka orí òṣùwọ̀n, ó yẹ káwa gan kọ́kọ́ wọn ara wa wò, torí ó lè pẹ́ jù fún wa o. Gbogbo ọmọ ìjọ, gbogbo ìránṣẹ́ Ọlọ́run, gbogbo alàgbà, alàgbà míì ò tá alàgbà jẹ, á kàn fi jẹ alàgbà nítorí pé ń da ṣọ́ọ̀ṣì rú. Ó ń bẹ lọ́kàn ẹ̀ pé òun sáfẹ́ joyè dandan. Ó sì wá ń wò pé ó ṣe jẹ́ pọ́dọọdún tí wọ́n bá yàn àwọn alàgbà ní àmọ́ ojú máa ń fo òun. Ló bá bẹ̀rẹ̀ sí í da ṣọ́ọ̀ṣì rú, pásítọ̀ wá gbọ́n mọ́rọ̀ rẹ̀. Ló bá pè lọ́jọ́ kan ní bàbá, ẹ̀yin náà ti da alàgbà, ẹ jẹ́ àjọ máa jókòó lókè. Bí wọ́n ṣe fi oyè dí lẹ́nu nù. Ẹni wọ́n bá foyè dí lẹ́nu kì í sálàgbà lọ jẹ, àgbà àyà lọ jẹ. Ẹ̀yin ara, ẹlòmíì díákónì ni o. Báwọn díákónì sì lè dọlọ́rọ̀ ẹ̀yìn? Kí díákónì máa sọ̀sọ́kú sọ kọ́ máa gbé pásítọ̀ lẹ́sẹ̀, ọmọ gbé alàgbà lẹ́sẹ̀. Àìmọye díákónì tó ti di dírágónì mọ́ pásítọ̀ wọn lọ́wọ́. Ọmọ ìjọ míì kọ̀lájà jẹ, kọ̀yájà jẹ. Ẹ̀yin ará, àyíká ilé ọmọ burúkú fẹ́ kàn pa ni sí lọ́mọ ìjọ míì fún pásítọ̀ la hypertension. Tí gbogbo èèyàn bá rí bó ṣe ń ṣe, tí wọ́n bá ń ṣe bó ṣe ń ṣe, sáàsì lè sọ pé a ní ṣọ́ọ̀ṣì báyìí, ṣé ṣọ́ọ̀ṣì náà sì lélẹ̀ báyìí? Njọ́ àbá rí ọ, a máa dúpẹ́. Njọ́ àbá sì rí ọ tó lọ pé ó bí orí ti ń sangi. Ẹlòmíì ò ní dágbére fún pásítọ̀ tí ègbọ̀nà rìn àjò. Tẹ́nì kan bá pàdé ẹ̀ lójú ọ̀nà, ẹni tíráfù ni ẹ̀ ò ti rí mi, wọ́n rí mi nù. Tó bá dé ṣọ́ọ̀ṣì tí pásítọ̀ bá béèrè mi, tí ó bá béèrè mi, ó dákẹ́ ẹnu ẹ o. Èsì àbá wọ́n yàn lèèyàn máa jẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá béèrè mi, sọ pé mo travel. Níjọ́ lẹ́wàdé ọ̀nì dídé wà ọlọ nìyẹn. Ẹni agbójú okùn létí ọ̀jẹ̀ ni àgbà. Àìmọye ọmọ àjọ ni wọ́n ti sọ iṣẹ́ ìránṣẹ́ di iṣẹ́ míì, wọ́n ti dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lójú. Kò tí ẹ fẹ́ yí àwọn mímọ́. Ẹ gbọ́ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ gbọ́. Ẹ má jẹ́ kọ́ ọmọ ìjọ ọba tí ń jẹ́ o, torí àwọn ọmọ ìjọ mi wà wọn lè ba tèèyàn jẹ́ o. Ẹ má gbàgbé pé ọmọ Ísírẹ́lì ní àkóbá Mósè tán ọ̀jẹ̀ kó délẹ̀ ìlérí. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Mósè sọ̀rọ̀ yẹn. Ń sàmọ̀ pé torí mi lọ́lọ́run ò fi jẹ́ kí n, torí yín lọ́lọ́run fi jẹ́ kí n délẹ̀ ìlérí. Ọlọ́run ò sì dùn mí, ẹ̀ẹ̀kan là wí. Ọ̀sán sọ sáà nínú inú orí ò dùn. Pásítọ̀ ńlá sì ni Mósè, ọmọ ìjọ rẹ̀ lé ní 3 million. Agbára Ọlọ́run sì ń bá a gbé, ṣùgbọ́n wọ́n kó bá o, wọ́n kó bá nígbẹ̀yìn. Ẹ̀yin ọmọ ìjọ, akóbá ní èkúté ilé, akóbá ní èkúté ilé, ìjọ ìjẹ́ ìgbàdo. Nígbà bá wa mú òkété tá a pa, tá a bá tá a mú ejò tá a pa, tá a bá ìgbàdo nú ejò, ẹ ti mọ̀ pé kì í ṣèjò lọ́jẹ́ ìgbàdo, ntẹ́jò jẹ lọ́jẹ́ ìgbàdo, lọ́ka ìjọka ntí ń jọka ńlọ́ka ń jẹ. Ẹ jẹ́ ń pín ọ̀rọ̀ sí ọ̀nà mẹ́ta. Òṣùwọ̀n ìdájọ́ onígbàgbọ́ kọ̀ọ̀kan, òṣùwọ̀n ìdájọ́ kó lè máa tọ́ lọ pàdé tó o bá ti kú. Torí a lè sọ pé yóò yá kó pẹ́, a lè sọ pé yóò pẹ́ kó yá. Alẹ́ ní bóró ní ó bó o kó lọ ti pẹ̀ mẹ́rù kọ́ o. Gbọ́ kó lè mọ tó kojú àti wọn ò wò nínú òṣùwọ̀n ìwọ kò sì tó. Òṣùwọ̀n ìdájọ́ onígbàgbọ́ kọ̀ọ̀kan. Hébérù orí 9 ẹsẹ̀ 27. Níwọ̀n bí a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́. Ẹ gbọ́ ilé ìlágbọ̀yé o. Ọ̀rọ̀ kan lè yàn gbọ́ tí ìgbọ́ mi lè. Ọ̀rọ̀ kan láti sọ táì sọ mi mọ́. Oúnjẹ kan lè yàn jẹ tí jájẹ kan yìí láì jẹ mọ́jèlé. Ajé ìkékeré ni. Gbọ́ o lágbọ̀yé o. Ọlọ́run fi kúrú yàn lójú. Àmọ́ irú ikú tí ó pa ni, àmọ́ bí a kò sí, a sì mọ àkókò àtìgbà tá a kú láyé.
Ṣùgbọ́n dandan ni kú o. Báyìí bá kú láyé, ara àgbà ń dà. Ṣùgbọ́n lẹ́yìn ikú, ìdájọ́. Ọ̀rọ̀ tó bani lẹ́rù. Tẹ́ ẹ bá kíyèsí, ẹ fi ìdájọ́ ayé ẹ fi ṣàpẹẹrẹ tọ̀run. Ẹ rí pèsè nílé ẹjọ́ pa lọ́lọ́ tí gbogbo yìí ó dorí kodò, kò sáwàdà àwàdà kẹ tọ́jú pé tádájọ́ bá ti sọ lọ́jọ́ yẹn, ẹlòmíì àti bẹ́ẹ̀ ni ó ti dẹ́wọ̀n, ẹlòmíì àti bẹ̀ wọ́n gbẹ̀ yẹn ni ó ti lọ pa, wọ́n ó gbé kú mẹ́rin di pípa. Ẹlòmíì wà nílé ẹjọ́ yẹn lọ́jọ́ yẹn tí ò ní padà lé. Ilé ẹjọ́ pa lọ́mìnira pa lọ́lọ́, adájọ́ bá ti dé tá a sọ pé ìdájọ́ mi rèé, hey, gbogbo èèyàn ò retí gèé, ẹlẹ́kàn máa sọkún, aláyọ̀ máa yọ̀. Àwọn tá a bá dá láre, ọ̀rọ̀ wọn jà sáyẹ, tó bá jẹ̀bi ó dẹkún. Wọ́n máa rẹ ẹlòmíì, wọ́n máa bomi lé ẹlòmíì lórí ni láti ilé ẹjọ́, torí máa ń mọ̀ pé bó ṣe ń lọ yẹn àwọn lè mọ̀ rí mọ́. Ẹ̀yin ará, ọjọ́ ìdájọ́ le. Ẹ̀wọ̀n tí ilé ayé dà, ẹ̀wọ̀n tí ìjọ náà dà, ọjọ́ ìdájọ́ le, yóò le, múra lẹ̀, kò ní rọrùn o. Ìwò kì í ṣe pé mo fi ń dẹ́rù bọ̀ o, gbọ́ o, ẹjọ́ ìjẹ́jọ́ ẹni ká mọ́ mọ́ dá o, pẹ̀lẹ́ mọ̀jẹ̀ nínú ọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́lọ́rọ̀ ọmọ gbàgbé ọ̀rọ̀ ara ẹ̀ o. A kú òlàyé, á lọ fèsì ìdájọ́ lọ́jọ́ kan, gbogbo ń tá a ṣe pátá ní ó jẹ́rìí pé a. Rome orí 14 ẹsẹ̀ 12, Rome orí 14 sotisi ẹsẹ̀ 12, gbọ́n tí ìwé mímọ́ sọ. Ó ní, ǹjẹ́ nítorí náà olúkúlùkù wa ni yóò jíyìn ara rẹ̀ fún Ọlọ́run. Olúkúlùkù wa, pásítọ̀ ó jíyìn ara rẹ̀, alàgbà ó jíyìn ara rẹ̀, díákónì ó jíyìn ara rẹ̀, ọmọjọ kọ̀ọ̀kan ó jíyìn ara rẹ̀. Bó o ṣe ṣe sí gbogbo bó o ṣe lu ayé ẹ̀ pátá, ayé la ti lè purọ́, irọ́ ò ṣe é pa lọ́run. Àwọn kan tiẹ̀ fi yé wa pé ní ọ̀run pé kì í sẹnu ní máa sọ̀rọ̀, ọkàn èèyàn ní máa sọ̀rọ̀. Ní ayé ló ti lè fẹ̀ jẹ̀nu tó tutọ́ funfun òde tó pe dúdú funfun, ọ̀tọ̀ ní tó wà lókàn àyà rẹ o. Ìgbàgbọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ mèsì, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, ojú mi lórí òrínú mi, Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣòó, ayé lọ́mọ. Tábà ti kúrò láyé, gbogbo ń tó wà lọ́kàn ẹ̀ ní ọmọ jáde lẹ́nu ẹ̀. Á jíyìn ara wa fún Ọlọ́run. Kọ́ríńtì kejì, ẹ̀já wo orí 5 ní ẹsẹ̀ 10. Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn nì tí ó ti ṣe nínú ara, gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Jóòbù orí 19, Jóòbù orí 19, wọ́n wọ ẹsẹ̀ tọ́kàn yìí, ẹsẹ̀ 29. Kí ẹ̀yin kí ó bẹ̀rù idà, nítorí pé ìbínú ní mú ìjìyà idà wá, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé ìdájọ́ kan ń bẹ, ìdájọ́ kan ń bẹ. Ìwé Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 11 to 15, àáká yẹn nígbà tá a bá déwájú. Òṣùwọ̀n ìdájọ́ onígbàgbọ́ kọ̀ọ̀kan méje ni. Jókòó dáadáa, ọgbọ́n tí mo fẹ́ sọ. Má jẹ́ oorun ìyà òkun ọ̀ o. Kọ́mọ̀ jẹ́ pé oorun lọ́ọ́ máa sùn gbàǹbá ń sọ̀rọ̀ lọ́wọ́. Kọ́mọ̀ lọ́ọ̀rùn àpáàdé o, kọ́mọ̀ gbọ̀nà express. Ọgbọ́n nǹkan méje ìdájọ́ òdòdó lórí. Nọ́mbà 1, ó ní ìgbàlà, ìgbàlà ọkàn rẹ. Màmá ẹ jókòó dáadáa, dádì ẹ jókòó dáadáa. Ìgbàlà ọkàn rẹ. Ìbéèrè, so ti rí gbàlà? Mi sọ pé ń gbò lóde ṣọ́ọ̀ṣì yìí o. Ó ti dé church ti pẹ́. Ẹlòmíì pẹ́ ń ṣọ́ọ̀ṣì bíi pẹpẹ. Síbẹ̀síbẹ̀ ayé ẹ̀ burú ju ayé aláìgbàgbọ́ lọ. Wọ́n á máa bí èèyàn lórí pẹpẹ. Kéèyàn tó njọ́ tí ó tún kú kó tún kú sórí pẹpẹ, kó torí pẹpẹ lọ nù náà o. Gbọ́ mi dáadáa o.
Ẹlòmíì yún ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ. Abẹ́ẹ̀ pé Bíbélì ló yún ṣọ́ọ̀ṣì jù. Ẹlòmíì àmọ́ Bíbélì rẹ̀ ránṣẹ́ ṣọ́ọ̀ṣì tó nǹkan ò ní wá. Ẹlòmíì yún ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ, síbẹ̀síbẹ̀ ayé rẹ̀ ò ní túmọ̀. So ti rí gbàlà. Mátíù orí 1 ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan, Jésù la ó porúkọ rẹ̀, torí pé òní ọ̀wà gba àwọn èèyàn rẹ̀ là kúrò nú ẹ̀ṣẹ̀ wọn. Máa wò mí bí kò sí nǹkan tó rí gbà lọ́wọ́ Ọlọ́run. Tó o bá tí ì gba ìgbàlà, o ò tí ì gbáre, o ì gbáre ẹ̀ tán. Ẹ gbọ́ mi o, kò sí nǹkan tó rí gbà lọ́wọ́ Ọlọ́run tó lọ́ọ́ lè ṣe fún ọ tí o bá tí ì gbọ́ ọ là, ó sì kù mọ́rò. Ìgbàlà ni Jésù torí ẹ̀ wá sáyé. Tó o bá dẹ̀ ti rí ikú Jésù já sásán nu o. Tó o bá ti rí gbàlà, gbogbo ọ̀rọ̀ àgbélébùú já sófo nínú ayé ẹ̀. Ìgbàlà, ìbéèrè, ṣé ẹ ti rí gbàlà? Dáàdì, ṣé ẹ ti rí gbàlà? Mọ́mì, ṣé ẹ ti rí gbàlà? Ṣé ẹ lè rántí ọjọ́ kan tẹ́ ẹ fàyè yín fún Jésù bí èmi ṣe fàyè tèmi fún Jésù ní April 12, 1980? Ọjọ́ tí mo lọ sí sọjí, kì í ṣe Jésù mo wá lọ sọjí, ọ̀tọ̀ ni tó wà lọ́kàn tí mo fẹ́ lọ ṣe. Mo wọ bàtà stiletto, mo wọ ṣòkòtò pẹ́ńsù, mo wọ shirt tí ọ̀là pa, armless, mo gbé chain gbàngbà ọrùn, mo dé face cap, mo kọjú ẹ̀ sẹ́yìn, mo gbé ìgò dúdú kan sójú, mo wá pocket, mo wá lọ gàù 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 bí olórí àwọn olè. N ò mọ̀ pé Jésù fẹ́ràn mi. Jésù aláàánú, Jésù olórí ọ̀fẹ́, Jésù olùtúnisílẹ̀, olùdáǹdè. Àìtètè mọ̀ ló mú mi dààmú, ọjọ́ tí mo mọ̀ Jésù nìbànújẹ́ mi lọ. Wọ́n yọ sísọjí báyìí, ọ̀hán mi ọ̀ṣà kan ló fi mí jókòó wájú pásítọ̀. Nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀, ó dùn mí lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ́nù ìwé Ámọ́sì orí 8 ẹsẹ̀ 11, ó ní yàn bọ̀ wà mú láyé, ó ní kì í sí ìyàn àmàlà àtẹ̀bà, kì í sí ìyàn jíjẹ àti mímu, ìyàn ọ̀rọ̀ ó mú. Ó láwọn èèyàn máa wọ́ ọ̀rọ̀ Ọlọ́run kiri, wọn àní rí gbọ́ mọ́. Sọ̀rọ̀ Ọlọ́run làwọn ń gbọ́ lórí pẹpẹ lónìí báyìí. Ẹ́n àbọ̀rọ̀ kó lè dáa, ẹ̀ńtá ayé rẹ̀ dáa, tọ́run rẹ̀ ọ̀sùn wa, kí ni kó mí ẹ̀. Nígbà ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ ń bẹ láyé àtijọ́. Gbòòtú àkókò, mo sáré jáde ni láti gba Jésù. Nígbà mo gba Jésù tán, àṣẹ reality Jésù ó dùn mí fún ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, ẹ̀yin ìgbàgbọ́ tí wọ́n bí lé ìgbàgbọ́ tẹ́ ẹ gbàgbọ́. Onígbàgbọ́ bí ọ, onígbàgbọ́ ló wù ọ́ dàgbà, ìwọ dàgbà sínú agbo ìgbàgbọ́ láì gbàgbọ́. Onígbàgbọ́ rẹ wá rí bí aláìgbàgbọ́. Èmi àtọ̀rìn ìwà tọ́lọ́run ọmọ rí gbà kan, ó gbà mí là. Ìwọ hasam rí ọmọ orí kọ, ọmọ lùlù ẹ̀sìn lọ́mọ ọmọ gbàlà. Má gbàgbé o, tó bá gbogbo ọjọ́ ayé ẹ̀yìn ṣọ́ọ̀ṣì láì rí Jésù, tó ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọ́ ṣẹ̀sìn débi ẹ̀sìn, torí ẹ̀sìn nígbẹ̀yìn ẹlẹ́sìn. Ọ̀hán mi, mo wá rí i pé àsóòtọ́ ni Jésù. Ó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ayé mi wá dọ̀tun. Káfárí kẹsẹ̀ mi lọ, ìbànújẹ́ mi ti fò lọ, gbogbo méje mi ní Jésù nù kúrò, káfárí sọ mi dọ̀tun. Kò yé mi, kò tètè yé mi, àṣẹ mi mímọ́ ti wọnú mi. Mo wá ń lọlé sẹ́gbà mo rí Jésù tán báyìí, chain ọrùn mi lọ́kọ́kọ́ embarrass mi. Àṣewèrè ni mí láàrin ènìyàn gidi. Mo wá wo bó ṣe rí, mo ní ẹlẹ́ṣẹ̀, ìgbé ayé ẹ̀ṣẹ̀ ọ̀dà, ẹlẹ́ṣẹ̀ ò yàtọ̀ sí wèrè. Tó bá rí àwọn wèrè, àwọn wèrè ó tún máa pè yàn gidi wèrè. Chain ọrùn mi mo kọ́kọ́ já tí mo ń wó kókó tó bọ́ sọ sábẹ́ bẹ́ǹchì. Gbọ́ mi dáadáa o, Àtijọ́ yẹn mo ti gbàgbọ́, mo ti mọ̀ pé ẹlẹ́wọ̀n ló lo chain. Ọjọ́ mo rí gbàlà, pásítọ̀ wàásù níbẹ̀ o, ẹ̀mí tó wọnú mi, ó dùn mí lónìí ẹ̀yin bàbá, pé chain tèmi já dànù lọ́jọ́ tí mo mọ Jésù ní pápá àsọjí, mo wá ń rí lọ́rùn bíṣọ́ọ̀bù ni mo wá ń rí lọ́rùn àwọn ìyàwó páìtọ̀, mo wá ń rí káàkiri, ó di yẹbẹ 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 ọ̀tán. Ẹ̀yin ará, nígbà tí mo lọ sí ilé lọ́jọ́ yẹn, ara mi wá yá gágágágágágágágá. Mo ń sọ̀rọ̀ gbàlà fún ni o, òṣùwọ̀n gbàlà lọ́lọ́run kan gbé ìdájọ́ lé lórí, because ẹni tí ò rí gbàlà Jésù kò ní rí Ọlọ́run láyérayé. Mo ṣe lọlé lọ́jọ́ yẹn, ara mi yá, inú mi wá ń dùn bí ẹni pé mo jẹ ààrẹ àgbáyé. Mo délé, n tiẹ̀ lè sùn dáadáa, inú mi kàn dùn tí kò tí ó ṣẹlẹ̀ sí mi ò tí ì yé mi. Kò sẹ́rí gbàlà rí ilé tiwa, wọ́n ìgbà Jésù nídìílé tiwa. Èmi lẹ́ni àkọ́kọ́ tọkọ máa gbà bí àlá ní í ṣe mi, kò ti tètè yé mi tó ṣẹlẹ̀ sí mi. Bọ́dá àárọ̀ ọjọ́ kejì, màmá mi yọjú sí mi, wọ́n wò mí títí báyìí, wọ́n ní ìwọ ọmọ yìí, wọ́n wò mí, ní ah, nǹkan kan ti ṣẹlẹ̀ sí ọ. Mo ní ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ sí ọ? Mo ní mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀. Wọ́n ní mo lọ lọ́lá ní àná tọ́lá ò rí ọ́ nílé. Mo ní mo lọ ọ̀sọ́jí. Ọ lọ ọ̀sọ́jí? Mo ní bẹ́ẹ̀ ni. Ẹ̀hẹ́n, mo wá lọ ọ̀sọ́jí ńkọ́? Mo nínú ọ̀sọ́jí yẹn ni mo ti gba Jésù. Màmá mi ní ọgbà ni mo gba Jésù. Màmá mi ní ọgbà, mo ní mo gba Jésù. Wọ́n tún rìn ẹ̀yìn, wọ́n tún sọ́mọ́ mi ní kí ló wí? Mo ní mo gba Jésù. Màmá bá káwọ́ pọ̀nyìn ní a bá wọlé lọ, torí kò yé wọn, wọn ò gbọ́ rí kíkọ́ ọmọ kan ní agboolé wa sọ pé òun gba Jésù. Kò pẹ́ kò jìnnà, mo máa ń sọ̀rọ̀ ẹ̀, mo like láti máa jẹ́rìí sí agbára Ọlọ́run lórí ìgbàlọ́ kan níbikíbi tí mo bá lọ. Kò pẹ́ kò jìnnà ní girlfriend mi kan dé, à ń pè ní Ṣadé. Lọ́ba dé, ṣé mo dẹ̀ ti fún un ní, mo ti fún un lọ́jọ́ pé kó wá lọ́jọ́ Sunday. Nígbà jẹ́ pọ́jọ́ Sunday kò dàbí ìsìn tó ń kálukú wá bí lọ lọ́jọ́ ìsinmi, àtọ́nígbàgbọ́ àtẹlómi kálukú wá bí lọ lọ́jọ́ ìsinmi. Láyé àtijọ́, láàárọ̀ ọjọ́ Sunday, àá lọ táwẹ̀nù mọ́dì ni, àá jókòó di ẹmu tàbí di ayò ìranù láàfọ́jọ́ ìsinmi ṣe. Mo á ní kó wá rí mi lọ́jọ́ ìsinmi. Lọ́ba dé, mo rí gbàlà lọ́jọ́ Sátidé, lọ́ba dé lọ́jọ́ ìsinmi, lọ́ba sì jókòó, ló jókòó. Bó ṣe dé báyìí, ọ̀kadì jókòó, mo bá bẹ̀ sí wàásù. Mo dẹ̀ wàásù láì gbé Bíbélì lọ́wọ́, mo wàásù láàrin wákàtí kan tí mi ò dánu dúró. Ẹ̀ẹ̀kan náà ni Ṣadé dìde, ó ní kí ló ṣẹlẹ̀ sí ọ? Mo ní kò yé mi náà o. Mo ní ṣùgbọ́n mo lọ sí ìsọjí lánàá, alẹ́ àná yẹn mo gba Jésù. Ọ̀yà Ṣadé lẹ́nu ní ó gba Jésù. Mo ní mo gba Jésù. Ó ń lọ ṣọ́ọ̀ṣì tiẹ̀, wáyé rẹ̀ ò change o. Ó gba Jésù? Mo ní mo gba Jésù. So ṣé Jésù lọ sọ́dà báyìí? Mo ní mo rò bẹ́ẹ̀ pé Jésù ni. Ó sọ títán náà nìyẹn. Mo ló títán, kò sí nǹkan kan mọ́. Lọ́ba sì gbé báàgì ẹ̀, lọ́ba ń lọ, ó sì pàtẹ́wọ́ pópópó lẹ́ẹ̀mẹ́ta, lọ́ba bọ́ta. Mo ní mọ̀ ẹ́ lọ́wọ́. Mo ní gbogbo nǹkan rẹ pátá tó wà lọ́wọ́ mi, jẹ́ n kó fún ọ. Mo bá mú handkerchief rẹ̀, scarf rẹ̀, love letters tí máa kọ́ sí mi, kò tí ì sí ayé GSM ńgbà yẹn, love letter tí máa kọ́ sí mi, fọ́tò rẹ̀ tó wà lọ́wọ́ mi, everything. A sì rán àwọn akọrin tí wọ́n ní girlfriend o, àwọn ọmọ akọrin tí wọ́n ní boyfriend. Ọ̀gá akọrin gan tó ń pèsè fún ọmọ akọrin nínú ṣọ́ọ̀ṣì kan náà, referent náà ní tiẹ̀. Ọjọ́ yẹn mo dágbére fún Ṣadé forever and ever. Ìgbàlànà Ṣadé lọ tán, ẹ̀mí kan sọ fún mi ní ìwé oògùn rẹ. Bẹ́ẹ̀ mo dẹ̀ ti di olóògùn gidi ní secondary school, tí mo ti lóògùn gidi. Ìwé oògùn rẹ, mo ní àkáǹtì oògùn tí mo kó oògùn sí, àti ọ̀fọ̀ àti ògèdè àti àyájọ́ àti àsán. Ó ní ìwé oògùn rẹ, ó ní gbé ọlọ́jọ́ ná. Àsẹ́mi mímọ́ ti wọlé sí lára tí mi ọmọ wọ́n bá gbé ìwé oògùn, má gbé lọ sẹ́yìn kùlé bá kanna jò. Bẹ́ẹ̀ nínú mi ń dùn, láyọ̀ mi ń kún, nínú mi ń dùn, láyọ̀ mi ń kún. Láàrin ọ̀sẹ̀ yẹn, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ àpọ́sítélì Paul. Màá gbé bẹ́lì, Màá gbé Koran, màá kó méjèèjì papọ̀, máa láàrin agboolé wa kọjá. Èmi sọ, èmi bẹ́ẹ̀ mi ṣe gbà, bẹ́ẹ̀ mi ṣe gbà tèmi, èmi ọ̀gbà tèmi nígbà kí n máa ju Bíbélì sínú nylon bag dúdú torí pé mo lọ church. Mo gbà tán yányán ni, mo sì jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ee, mo ti sọ fàládùúgbò pódìgbò ṣe mo ń bá Jésù lọ. Máa láàrin agboolé wa kọjá, màá máa wàásù ọ̀rọ̀ náà káàkiri. Odijọ́ kan, àbúrò dáàdì mi wò mí tuntun ní ó tiẹ̀ wá fi ìgbàgbọ́ yìí lá wa lójú. Mo ní bẹ́ẹ̀ ni, màá fi láì lójú abẹ́ ẹ̀ bá gbà, ń máa fi láì lójú ni. Bàbá mi ṣe níbí ni sí mi débi pé ó dùn mí pé bàbá mi ọ̀pẹ̀ láyé kò dúró jẹun ọmọ. Ó dùn mí o. Àwa mú ọ̀rẹ́ bá mi church, yóò wá da ṣọ́ọ̀ṣì rú torí èmi nìkan. Ẹ̀yin ará, wọ́n lé mi lé, wọ́n ta mí nù. Ńgbà tí wọ́n ṣe mí ṣe mí, mo yògì ni, mo wá wá yà mí bí ọkọ̀ kígùn. Agbára wọn ọ̀ka mọ́, nàbà ní ẹ̀fílẹ̀. Wọ́n ní ìyá lọ́mọdé jẹ́ sọ́dún ẹ̀. Wọ́n ní ṣé kiri yóò lóun ó ṣe ìyá ni ọ̀jẹ̀ bọ̀ ọbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí mi pọ̀ kí n má máa jẹ́rìí fún yín. Gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ máa jẹ́ ẹjẹ́ á máa wo ohun tí ó mú bọ́ ọbẹ̀, wọ́n forí balẹ̀ fún mi lónìí. Gba Jésù o, gba Jésù o, ọgbọ́n gba Jésù o, ọjọ́ gbà tẹ̀fẹ́nu yaná ọbẹ̀ fún Jésù yẹn kò nítumọ̀. Ọba nǹkan ọgbà gbó ọ̀sàkásoko ò nítumọ̀. Tọ́ba jọ́sàkọ jọ́sàkọ, bá jọ́soko jọ́soko, ọ̀sàkásoko ìgbé ayé àgàbàgebè àgbé àbà torí pa afẹ́ gun ebè. Ọ̀jọ̀ nígbàgbọ́ ká mọ̀, ọ̀jẹ̀ kèfèrí ká mọ̀, àmọ́ fi ọ̀fẹ́ yà sí. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àdán, kò séku kò sẹ́yẹ. Ọjọ́ tí àwọn ẹyẹ bá ní ṣòro, àdán ó rìn lọ sọ́dọ̀ àwọn eku aléku. Ẹ̀yìn eku ẹgbà mí sẹ́yìn pé mo rìn dọ́dọ̀ yín ni eku ni mí o. Ọjọ́ tí àwọn eku náà bá ní ṣòro, àdán ó fò lọ sọ́dọ̀ àwọn ẹyẹ. Àní ẹ̀yìn ẹyẹ ẹgbà mí lẹ́ o, sẹ́yìn mọ̀ pé ẹyẹ ni mí, mo fò dọ́dọ̀ yín ni. Ọjọ́ yàn tọ́ yàn kó sì ń tọ́ bá ṣe kọjí àmọ́ tọ́ bá dìbò fún. Ọmọ Jésù nìkan lolùgbàlà, kò sí gbàlà lọ́dọ̀ ẹlòmíràn. Mo fi gbogbo ẹnu sọ, sórúkọ mi ìlàbí ọ̀run tá a fi lè gbanilà àfi Jésù nìkan. Yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ̀sìn ti wà kí Jésù ò tó dáyé lẹ̀sìn ti wà. Wo orí ìgbàlà nìdájọ́ òdùn lé lórí. So orí ìgbàlà báyìí, irú tèmi rí hùn, ṣé wọ́n rí? Ṣé wọ́n lè sọ ọjọ́ pàtó tí ìyanu ńlá wọnú ìgbàlà tó tọ́ tó wọnú ayé tí Jésù bọ́ ọ̀la? Kí ni ìgbàlà gan? Ìgbàlà ni ìdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ dídá. N ò ní ìdí àti máa pólíìsì ẹ̀ kiri. Tó o bá ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ọ̀bọ̀nù ìjọba ọ̀run ló dìbò fún wọn. Ìṣẹ̀ṣẹ̀ máa ń lè yan kiri nítorí ẹ̀. Wọn bá wọ wálé wọ ò ní lọ ṣọ́ọ̀ṣì, wọ ìwá ṣọ́ọ̀ṣì máa ṣe tìkọ̀tìkọ̀. Wọn bá fẹ́ lòmíì lówó tí ọ̀dà ṣọ́ọ̀ṣì kò ní lọ ṣọ́ọ̀ṣì. Ọmọ lọ́hùn ẹ bá rọ ọmọ pásítọ̀ mi tí wọ́n ti yàyàkuyà gbòòrò ìfún èèyàn lóyún àwọn ọmọ pásítọ̀ mi kò ṣeé kó nígbà tó ọmọ lọ́hùn. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n ṣe máa tò lórí ọmọbìnrin pásítọ̀ mi, ọmọbìnrin Síónì tó wọ́n máa tò lórí wọn nígbà tó ọmọ lọ́mọ lọ́rẹ̀ kan gbà yẹn. Wọ́n porúkọ ẹ̀ ní Sunday, ọmọ alàgbà àjọ ni. Òun lọ ọfẹ́ kó bá mi téńté báyìí lókù. Sunday ọmọ alàgbà àjọ, kò sí tí Sunday ìdánwò. Ọjọ́ kan ló ní kí n jẹ́ ká lọ lé aṣẹ́wó. Mo ní à rọ, èmi ò lọ o, jẹ́ àfimọ́ náà ọmọge àdúgbò tó bá ti dọ́là aláṣẹ́wó òun. Èmi ò bí wọ́n ṣe máa ń ṣe ń bẹ̀. Secondary school la wa, àwọn mẹ́ta lajọ́ nígbà yẹn, mọ́gùn pàkan nù wa kó tó jáde school sat. Ǹjẹ́ àjọ jẹ́ àfimọ́ náà ọmọge àdúgbò. Sunday bá gbalẹ̀ aṣẹ́wó lọ, kò sí tí ì ṣe. Sunday lọ́kọ́ mi ń sìgá, mo bá lọ ra, èmi náà bá lọ ra páálí tèmi dire, mo bá sáná sí lọ́jọ́ yẹn. 20 kọ́bọ̀ ní páálí kan gbà yẹn o, bá sáná sí kan. Èmi rò pé bí wọ́n bá ti fà fín, bí wọ́n ṣe máa fà fín tí ìfín máa yọ mú yẹn, ọmọ ń bọ̀ láìkẹ́. Èmi rò pé bí wọ́n bá ti fà fín tí wọ́n wàá gbé mi, tí wọ́n bá ti wá gbé mi lè fi wọ́n wàá yọ mú. Mo ṣe gbé mi nù tí ikọ́ gbé mi, mo wúkọ́ débi pé màá rí pé kíní ò ní ṣeé ṣe ní ọ̀jẹ̀ mọ́ sìgá amúdò ní olónìí. Kò sí tí Sunday ṣe ọmọ alàgbà àjọ. Ẹ̀yin ará, ìgbàlà, ìgbàlà tòótọ́ kí Jésù ọwọ́nú ẹ̀. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní bí ẹnikẹ́ni bá wà nù Kristi, Ó ló di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo di ọ̀tun. Ìkejì tí Ọlọ́run ó gbé ìdájọ́ lé lórí, ó ní ọ̀rọ̀ ìwà mímọ́. Ìwà mímọ́. O ti rí gbàlà lóòótọ́ o, ṣùgbọ́n a wá wò pé so o gbégbé ayé ìwà mímọ́, torí ẹni mímọ́ ló ń lọ sí ilé mímọ́ lọ́run. Pásítọ̀ lè fààyè gbà ọ́ kọ́ ọ máa ṣe tó wù ọ́ ṣọ́ọ̀ṣì. Ọgbọ́n o, pásítọ̀ lè fààyè gbà ọ́ kọ́ ọ máa ṣe tó wù ọ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní fààyè gbà ọ́ lọ́run. Bí pásítọ̀ bá fààyè gbà ọ́ nínú ṣọ́ọ̀ṣì pẹ̀lú ẹ̀ṣẹ̀, tètè bá ní igi eléyìí ọ̀dà ayọ́, tọ̀hún ọ̀dà ayọ́, àsàtàn mi máa dànù, a ní kò lè sí gìtá ìdáná mọ́, ọ̀dà kò burú. Pásítọ̀ lè fààyè gbà ọ́ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n Ọlọ́run ò ní fààyè gbà ọ́ lọ́run láì gbégbé ayé ìwà mímọ́. Hébérù orí 12 ẹsẹ̀ 14, ó ní láìsí ìwà mímọ́ kò sí ẹni tí yóò rí Olúwa. Láìsí ìwà mímọ́ kò sẹ́ni tí yóò rí Olúwa. Mátí orí 5 ẹsẹ̀ 8, Jésù sọ wípé alábùkún fún ni àwọn onínú funfun. Kò sọ pé alábùkún fún ni àwọn aláṣọ funfun. Àwọn ìjọ Sẹ̀lẹ̀, Kérúbù àtijọ́ aládùá nìkan náà ìbá rí Jésù. Tó bá jẹ́ pé Jésù sọ pé alábùkún fún ni àwọn aláṣọ funfun, Jésù sọ pé alábùkún fún ni àwọn aláwọ̀ funfun, àwọn òyìnbó àtàwọn àfín lọ́dọ̀ wa ń bí nìkan náà ìbá rí Jésù. Ká sọ pé Jésù bá sọ pé alábùkún fún ni àwọn eléyín funfun, àwọn kan wọ eléyín ajá ni wọ́n, wọ́n rorí o, wọn ò rorí. Lọ́jọ́ Jésù bá dé, àwọn nìkan náà ìbá rí Jésù. Ṣùgbọ́n ó ní alábùkún fún ni àwọn onínú funfun. Mọ́mì sínú ọyẹ́ funfun só funfun tínú bá ṣe gbá, tá a bá sì wò sáà ní máa sá fúnra wa. Hey! Hey! Sẹ́nu oyin funfun, ibi ìdájọ́ òdò lé lórí nìyẹn. Akọ́kọ́ wọnú ẹ̀ wò sórí tọ́lọ́ ọba ṣiṣẹ́, inú ní tì í bẹ̀rẹ̀. Ẹni Ọlọ́run yẹn ọba ṣiṣẹ́ nú ẹ̀ kò lè ṣiṣẹ́ láyé ẹ̀, inú ni ó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ máa kíyèsí pé àwọn dókítà tí orí wọn bá pé dáadáa, tí kúrúnà bá mú ọ lára tàbí nǹkan bá mú ọ lára, tí wọ́n bá wo ara ẹ̀ báyìí, wọ́n á ní kán yẹ ẹ̀jẹ̀ rẹ wò. Ó lè ṣe kọjá pé tó mú ọ lára yẹn, ó lè jẹ́ nú ẹ̀jẹ̀ ló ti wá. Wọn ò ní fún ọ ní kírímù, wọn kọ́ yẹ ẹ̀jẹ̀ wò náà. Wọn sì ní fún ọ lọ́sẹ̀ tó mọ ìwẹ̀, wọn kọ́ yẹ ẹ̀jẹ̀ wò náà. Ṣé ó ti wọ, ṣé náà ló ti wá ní àbóde ara? Báwo onífàn oníkúrúnà ó bóde, ó ní ẹ wò mí dáadáa o, inú mi ò sì dáa o. Gbogbo èèyàn wá hólè lórí ọ ní ọ, inú rẹ ò lè dáa lóòótọ́, òde rẹ gan kò sunwọ̀n, bóde ẹsẹ̀ rí gan fi hàn pé inú rẹ ò lè ṣe kíni, kò lè dáa. Gbọ́ mi dáadáa o, tọ́ ọ bá gbàgbọ́ lóòótọ́, ìwà mímọ́ tọ́lọ́ ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní ìwà mímọ́ méjì ni o, tinú àti tòde. Sórí tinú, kò ní sí fẹ́kúfẹ́ nú ẹ mọ́, ìyàwó ìyàwó ò ní wú ọ mọ́, kò ní sí gbéraga láyé ẹ mọ́, ò ní máa bínú mọ́ bó ṣe máa bínú tójú ẹ máa ràn kankankan, tó o máa gbá ìyàwó rẹ létí òun, tó o máa fọ́ lọ̀ mọ́ òun, ò ní ṣe yẹn mọ́, torí pé o ti di ọmọ Ọlọ́run. Ìgbé ayé ìwà mọ́ ti wọnú ẹ̀. Máa gbọ́ o, sórí tí tẹnìkan ó da, tẹnìkan máa ṣàjọyọ̀ tí wọ́n máa bí wọ torí àdúrà tí ò tí gbà, kò ní sínú ẹ mọ́, kò sí lára mọ́, kò sí owú kíkorò mọ́, gbẹ́ngbẹ́lẹ̀ ká máa gbẹ́rẹ́ ẹni lẹ́sẹ̀, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. Lẹ́yìn yẹn, tọ́lọ́ ti wá ṣiṣẹ́ tánú ẹ̀, àwa kọjá sóde ara ẹ̀. So nítòótọ́ nítòótọ́, tó bá gba Jésù lóòótọ́, ìwà mímọ́ rí ọkàn aṣọ tó wọ̀, ò ní wọ́sọ àdánwò mọ́. Àbí nǹkan tó máa ń sọ yìí ọ, aṣọ dáadáa rẹ̀ dẹ̀ẹ̀dẹ̀ tó máa ń wọ̀ yẹn ò ní wọ̀ mọ́ rárá, ò ní wọ̀ mọ́. Wo tíyẹn bá wà lẹ́wọ̀n, aṣọ péńpé ní ọ̀fìn máa roko ọba. Tó bá ti kúrò lẹ́wọ̀n, dandan ni kó bọ́ sọ ẹ̀wọ̀n fún ẹlẹ́wọ̀n, kó bọ́ sẹ́wọ̀n. Tó bá ti jáde, á wá mú aṣọ tó yẹ gbòòrò, á wá wọ̀ sọ́rùn. Tó bá wọṣọ ẹ tẹ́lẹ̀wọ̀n bá wọṣọ ẹ̀wọ̀n jáde, ọlọ́pàá ó tún mú o, wọn ó rò pọ̀ sálẹ́wọ̀n ni. Ẹ bá àti discharge ẹ, kódà kó fìwé hàn wọ́n, wọn àbí lè pé ńgbà tí wọ́n ti discharge ẹ, tó o múwèé discharge lọ́wọ́, kí ló dé tó o fi bọ́ ẹ̀wù ẹ̀wọ̀n kó o bọ́ fún wọn? Eléyìí ọ̀yẹ́ ọ̀ bó o la sì lè sọ pa àjọmọ́ Ọlọ́run tá a ti kúrò lẹ́wọ̀n Sátánì, tá a wá ń wọṣọ péńpé péńpé, Ẹ̀yin ọmọ ìjọ tẹ̀ ń wọṣọ péńpé péńpé, aṣọ tí ò bódodo, ẹ̀wọ̀n lẹ́wà, ẹlẹ́wọ̀n nìyí. Ẹ̀yẹn wa máa wọ ẹ́ rí i pé bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n la pè, bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n kì í tán lára ẹlẹ́wọ̀n. Ẹlòmíì ó fi ẹ̀wọ̀n sọ̀wọ́, chain, á fi ẹ̀wọ̀n abẹ́ǹpẹ́ ẹ̀wọ̀n ẹ lọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n chain ẹ̀wọ̀n, á fẹ́ ẹ̀wọ̀n sọ̀wọ́. Sórí aago mo fi ọwọ́ yìí, tí nǹkan mi bá tún wà lọ́wọ́ mi ní ìsìn, sórí tó wà lọ́wọ́ mi yẹn, ìkejì lọ́wọ́ kejì yẹn, wọ́n sì àlàyé ẹ̀ lọ́jọ́ ọ̀dàjọ́ tí bá ń ṣe ń bẹ̀. Gbogbo téèyàn ń fi ara pátá ló nítumọ̀. Tó bá wọ bàtà, ó nítumọ̀, ṣùgbọ́n ọ̀fà àgọ́ ọwọ́ ó nítumọ̀. Tó bá tó fi nǹkan míì sọwọ́ kejì, ètè dáyé àṣà àdápòmù. Nínú church mo tún wá rí i pé láyé àtijọ́ tíyàn bá gbàgbọ́ kò ní fi báńgùsì ọ̀wọ́ mọ́. Ẹ̀ ń bá ti gbàgbọ́ ìfi báńgùsì ọwọ́ mọ́, ọlọ́ ìfi báńgùsì ọwọ́. Wọ́n àwọn ìjọ tó tún wá lọ bá ní wá wàkúwà o, wọ́n tó lọ bá ní ṣe rọ́bà. Àbí òye ntọ́lọ́ ti gbà lọ́wọ́ wa tipẹ́tipẹ́, wọ́n tó lọ bá ní ṣe rọ́bà ní wọ́n tó ní a máa kóróbọ̀ ọ̀wọ́, wọ́n á ní Jesus is Lord, wọ́n á tó kọrúkọ ṣọ́ọ̀ṣì wa sára rọ́bà. Wo Jésù sọ̀rọ̀ kan, ó ní ọmọ ayé yìí wọ́n gbọ́n ní ìran wọn ju ọmọ ìmọ́lẹ̀ lọ. Nígbà tí Jésù rí pé ẹ̀yin ọmọ SU, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ ọ̀run, ẹ wọ ṣòkòtò mọ́, àwọn tí wọ́n ṣòkòtò mọ́ àpá àwọn ọlọ́run lọ àmà àwọn rí pé ẹ̀yin náà tó ẹ fẹ́ wọ ṣòkòtò mọ́, wọ́n bá yín dàbí ọgbọ́n. Lèṣù bá lọ gbé kinní kan wá ní a bá ń pè táìtì. Lèṣù bá ní kẹ́ ẹ máa wọ, ẹ̀yin obìnrin ní kinní ìjẹmọ́ o, wọ́n bá ní kẹ́ ẹ máa wọ. Tẹ́lẹ̀ bá tó wá wọ táìtì, ẹ bá bí léèrè pé kí ló dé fún wọn táà nítorí ọ̀kadà ni kágbàdo tó dáyé kò ní nǹkan tá di ẹ̀ ń jẹ. Wo ọlọ́gbọ́n mara wọn, ẹ̀ ń gọ̀ ní ọmọ rẹ̀. Èṣù mú ìpín òun sáfẹ́ mú yàn nínú ìjọ, àìmọye èèyàn ni ó tẹ̀lé sùn lọ sọ́run àpáàdì. Ọ̀pọ̀ ẹgbọ́ ẹgbọ́ o, nǹkan téèyàn ọ̀bà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mọ̀ gan tá à ń jẹ láyé ní pa wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó gbé wa lọ sọ́run àpáàdì tá a mọ̀ ni o. Táàtì wá débòde tá a ń wọ́n mọ̀ ni, a ní wọn mọ̀ òdebí, ń wọ́n mọ̀ òdebí. Àwa náà la máa ń dásà kan pé ignorance is never an excuse in the law court. Do you understand me? À ń síra wa lójú, tẹ́ ẹ bá ló le jù, kò le, kò burú, kì í ṣe dandan kẹ́ ẹ gba ọ̀rọ̀ yìí o. Wà bó ṣe wà, wọ́n wulẹ̀ ṣàtúnṣe kankan. Ńgbà ọba di ọjọ́ yẹn, ọ̀ràn àti pé mo wí fún wọn. Báwo ìwà mímọ́, ìwà mímọ́. Àwọn kan wà, wọ́n á yọ títí, wọ́n á yọ tọrùn, wọ́n á yọ tọwọ́, wọ́n á yọ tinú. Àwa ara jẹ ṣọ́ọ̀ṣì tájì ó pàtó bámu tí ó pa skáàfù màtí, àjẹ onítọ̀bámu, àjẹ onískáàfù, àjẹ tí ó rí bí su, èmèrè tó dàbí su, àwọn yẹn wà lọ́tọ̀. Àtọwọ́ ara wọn kan tó jẹ́ pé àti ẹ̀mọ́ tí ń ṣe ń bò nínú rẹ̀ gbàgbọ́ wà tí gbàgbọ́ wọn wá tí ẹ̀ hàn lára ẹ̀ rárá rárá. Bó láti wá fẹ́ ṣe yẹn sí báyìí? Ẹlòmíì tó lọ wọṣọ fífún tí ó fún tìrín-tìrín. Tó bá ti wọṣọ fífún, ẹ̀yin obìnrin lọ́rọ̀ ẹ jẹ mọ́jú o. Tó bá ti wọṣọ fífún, gbogbo ṣèpù ara ẹ lọ́ máa hàn. Bí díẹ̀ ṣe tóbi tó, tọ́wọ́ aṣọ rẹ bá ti fún, àmọ́ mẹ́sọ́mẹ́ǹtì díẹ̀. Àmì nǹkan tí mo sọ yìí ọ̀dà, ẹlòmíì wà tó jẹ́ pé kò tó mọ́ wọn, á lọ wọṣọ fífún. Ẹlòmíì ọlọ́wọ́ kó sínú ṣòkòtò tí ó fún wọn di tìrín-tìrín ní ọmọ ayé lọ ń gbòòrò nídìí ọmọ aka nọ́mbà 70 18 19 bọ̀bọ̀, 70 18 19 bọ̀bọ̀. Àwọn ọmọ gáràjì ọmọ àwọlé lórí ẹ wò dí èèyàn lẹ́yìn. Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run, ọ̀fìrẹ́ ẹsẹ̀ sìn. Tí ayé bá ti ń kọsẹ̀ lára ẹ, ò gbégbé ayé wà mímọ́. A gbọ́dọ̀ jẹ́ ìkọ̀sẹ̀ fún ènìyàn. A gbọ́dọ̀ jẹ́ ìkọ̀sẹ̀ fún ènìyàn. Èwo lè tètè tọ́, ọmọ Ọlọ́run? Èwo lè tètè tọ́? Èwo lè kánná kíkùn? Èwo ní àtìkí àkùndé gbá àyà lẹ́ẹ̀dì àfàdé pàkọ́? Àdẹ̀sọ́pà ń lọ ọ̀jọ̀bọ̀ ọ̀run tá a là ń fẹ́ wù gan báyìí. Ẹ gbọ́ o, àtúnṣe òṣùwọ̀n mìíràn, àtúnṣe. Ṣé ń gbà tí ọgbàgbọ́ tán, ṣé gbogbo àwọn tó ọ̀pá lẹ́kún sọ̀lọ̀ pọ́n lẹ́rìn? Gbogbo ìkọ̀kọ̀ tí ń dáyà ajá ọ sọ̀lọ̀ jẹ́wọ́. Àtúnṣe kí làtúnṣe? Ìdápadà. Kémi ó tó gba Jésù, mo jí àga kan lágboolé wa, mo jí nílé kan, Mo jí àga. Àga yẹn wù mí tí má ti wọnú ilé yẹn, má ti rá gàmbá orí ẹ̀ ni màmá jókòó sí bàbá lọ kí ọ́nú léwu nígbà tí wà ní kékeré. Ọjọ́ kan mo sọ wọn, kò sẹ́nikẹ́ni nínú ilé. Mo bá wọnú wọn sì tilẹ̀kùn, mo sì wọnú ilé, mo bá jí àga, mo bá tààrù, mo bá gbé wá sínú ilé ọ̀dọ̀ mi, mo bá gbé wọnú yàrá, mo bá fi jókòó. Ṣé nígbà tó di ọjọ́ kejì tí mo gba Jésù báyìí, mo sì jí láàárọ̀ ọjọ́ yẹn báyìí. Àlọ́pọ̀lọpọ̀ gba Jésù lọ́jọ́ máa ṣe bí wọ́n ṣe ń ṣe. Tó bá ti gba Jésù, ẹ̀mí inú ní ọmọ adarí ẹ̀, kì í ṣe láti ta mọ́. Mọ́kàn tajú kan, mo bá ń wo àga wọn. Ẹ̀mí ní àga alága, àga alága, àga alága. Mo sàn gbọ́ àga alága, àbí ẹni pé wọn rága rè, àga alága, àga alága. Lọ́kàn mi ọba balẹ̀ mọ́. Mo bá gbé àga, àga alága mọ̀ gbọ́, mo bá ta àga rù, mo bá fà ó di bí mo ti jí àga. Nígbà mo yọ ọlọ́ọ̀kan, àti wága yẹn ó ti tọ́dún 3 o, wọ́n ti wága yẹn, wága yẹn, wága yẹn, wọ́n rí. Mo ṣe yọ lọ́ọ̀kan, gbogbo wọn mo bá ń lé lọ́jọ́ yẹn, bí wọ́n ṣe ń wò mí bọ̀ rè, mo bá ṣe wọlé, n ò kí ẹnì kankan nù wọn. Mo bá gbé àga lọ, mo bá gbé lọ síbi tí mo ti gbé ńjọ́ kìíní àná, mo bá gbé kalẹ̀ bẹ́ẹ̀, mo bá pẹ́ yìí dà, mo bá tún padà lọ. Bí mo ṣe bọ́ tàbá yìí ní gbogbo ẹ bá gbẹ́rin pápápápápá ní wọ́n bá fi mí rẹ́rìn. Ìtumọ̀ rẹ̀ ni pé àṣì ọkùnrin ló gbé ló jí àga wa. Ń bọ̀ wá di ìrọ̀lẹ́ ọjọ́ kejì tí mo débẹ̀, wọ́n lọ́ọ́ mọ̀ surprise wa lánàá. Mo ní kí n mo ṣe. Ah, o tún béèrè pé kí ló ṣe ni, kì í ṣe wọn lọ gbé àga wa. Mo ní èmi mo gbé wa ní bóò ló ṣe jẹ́ bẹ́ẹ̀ la bí ni. Ọdún kẹta rẹ̀ tí mo ti wá jí àga tẹ̀ tí wá àga ẹ̀ tí èmi mo jí, èmi mo jí ń jọ́ tẹ̀ sí lé. A ní bóò ló ṣe wá dá padà lẹ́yìn ọdún kẹta. Mo ní mo lọ sí sọjí, mo gba Jésù. Mo ní Jésù tí mo gbà yẹn lọ́wọ́ àwọ̀ náà mi ní ọ̀jẹ̀ kọ́kàn mi ó balẹ̀ lórí àga mọ́, mo fi wá dá àga padà. Wọ́n wá mi orí bá ní ṣé Jésù náà lórí kan wá dága pé mo ní bẹ́ẹ̀ ni o. Ah, wọ́n ní a jẹ́ pé Jésù yẹn òtítọ́ ni. Ẹ̀yin ará, àtúnṣe ọgbà ìyàwó ń yàwó, ọwọ́ á lọ gba Jésù, ó lè dọ̀rùn pa àmọ́ ọba dá yàwó ń yàwó padà. Ọgbà ọkọ ọlọ́kọ wo ẹ̀fọ́ onírú lo ìgbọ́kọ ọlọ́kọ, sẹ̀mó lo ìgbọ́kọ ọlọ́kọ, iyán tó funfun lẹ́lẹ́ lo ìgbà ọkọ mọ́ ọlọ́kọ lọ́wọ́. Wo ọwọ́ àgbà Jésù nísìn, ọjẹ́ fọkọ ọlọ́kọ lẹ̀ torí ìyàwó rẹ̀ ọmọ ṣe mọ́, torí pé wọ́n ló ń fọkọ rẹ̀ ló ń jẹ, ìwọ ló máa ṣe, ìwọ ló wà lójú àwa. Wo tó o bá fọkọ lọ kọ́ ọ máa kọ́ nínú ẹgbẹ́ akọni àdánù ná lọ́ọ́ parí ìrìn àjò ẹ̀ sí. Owó tó jí ọ̀ dà padà, yìí tó rí he ọjà rántí kọ́ ya mú yìí tó rí he ńjọ sí bí ó ti rí he kọ́ ya lọ síbẹ̀ tàbí kọ́ gbé lọ sílé rédíò. Mo rówó kan he ńgbà kan o, ọ̀bẹ tó ní bọ́ bá ti wọ̀ fún ṣe o ti mọ́ràn kúrò lọ́rùn ẹ. Aṣọ aláṣọ tó yá dá padà lọ wánu láìbìrì ẹ, gbogbo òwe tó wà ńbẹ̀ tí ìbá ṣe tiẹ̀ kọ́ ẹrù olè jáde ńlé ẹ, má jẹ́ kí ìgbàsókè ọ̀kẹ́ ẹrù olè mọ́ ọ lọ́wọ́ o. Ọgbọ́n mi dáadáa, oníyàwó méjì mẹ́ta mẹ́rin, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ ń dùn pé ó lè jẹ́ pásítọ̀, anything ló lè jẹ́. So gbà tó wá ti gba Jésù báyìí, sórí ìyáálé yẹn ń tiẹ̀, ìbá àjájẹ ìyáálé tọkọ wọlé, ìbá àmọ́ bímọ ọmọ ìyàwó tiẹ̀ nù. Sọ ọ̀rọ̀ àyòkù ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ olè tọ̀ bẹ́ẹ̀ lépì tọ́gbó ńlẹ́ńlẹ́. Wọ́n ní wàá wọnú wọn lóhun olè ní wọn ní pì rẹ tó kẹ̀ẹ̀kan lóde. Ẹ̀yìn àmọ̀ kì í ṣe léègbé, wọ́n mú débẹ̀ ní o, wọ́n mú kú ńbẹ́ o. Ìyàwó kan lọ́lọ́yàn fọkùnrin kan, tó o bá ti ń bá obìnrin méjì sùn lẹ́ẹ̀kan náà, panṣágà lọ bá kejì ṣe, ò lè dọ́rùn o. Ọkọ obìnrin kan lọ́mọ bá sùn lẹ́ẹ̀kan ṣoṣo, tó bá ti ń bá kejì sùn tó ń yẹ méjèèjì wò, àbí òye ọ, ò ní dọ́rùn, panṣágà ní ọ níwájú Ọlọ́run. Ọlọ́run sì máa wù ẹ́ nìyẹn o. Àlè nìkejì kì í ṣe ìyàwó o. Mọ sọ tèmi o, ó lè le lára ẹ o, ó lè dàbí ẹni pé ọ̀rọ̀ ìyá bó láti wá fẹ́ ṣe ayé fẹ́ tán. Àtúnṣe nígbà tí Sákéù wọ ilé, I mean Jésù wọlé Sákéù, ó ní ààbò ìní mi mo fi fún tálákà, tí mo bá dẹ̀ fi ẹ̀sùn èké gbá nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni, ó ní mo dá padà ní ìlọ́po mẹ́rin. Jésù ní lónìí ìgbàlà wọlé yìí. Ẹni tí ìgbàlà bá wọlé ẹ̀ ní ṣàtúnṣe. Àtúnṣe ló fi hàn pé orí Jésù. Àmì nǹkan tí wọ́n sọ ti yọ àtúnṣe jẹ́ n fi hàn. Ìwé Onídàájọ́ orí 17, Onídàájọ́ Orí 17, jẹ́ kí n ka ẹsẹ̀ ìkíní sí kẹta. Ọkùnrin kan sì wà ní ilẹ̀ òkè Efraimu, orúkọ ẹni tí jẹ́ Míkà. Òun sì wí fún ìyá rẹ̀ pé 500 owó fàdákà tí a kó lọ lọ́wọ́ rẹ̀ nítorí èyí tí ìwọ gégùn. Màmá ẹ̀ ó ti sọ owó nù, òun ti gbà pé òun sọnù nù pé nìkan ló sì gbé, ó lè ti ṣépè lẹ́yìn tó gbé. Ó ní tí èyí tí ìwọ gégùn tí ìwọ sì sọ̀rọ̀ rẹ̀ ní etí mi pẹ̀lú, kíyèsí, fàdákà náà wà ní ọwọ́ mi, èmi ni ó kó, èmi ló kó. Ìyá rẹ̀ sì wí pé alábùkún tí Olúwa ni ọmọ mi. Orí èpè kúrò lórí ẹ̀, èmi ló kó. Ẹ wá wẹsẹ̀ kẹta. Òun sì kó 500 owó fàdákà náà fún ìyá rẹ̀ padà. Nǹkan pè látúnṣe nù, ṣé ẹ ti gbọ́? Ó kò padà. Ẹlòmíì ìyàwó fẹsẹ̀ rà mọ́lẹ̀ wo lọ tó ọba tí ìrówó yẹn san, yà lọ sọ fún olówó lè ti gbàgbé gan ìwọ tó yà ò gbàgbé, yà lọ sọ fún yà ẹ wò sẹ́ ẹ gbàgbé, mo yá 1,500 lọ́wọ́ yín, ó ti tọ́dún 2 ní ìsín o, ń bọ̀ wá san, ẹ dákun. N tó fi hàn pé o múra àjọbọ̀ ọ̀run nù. Ẹlòmíì tó bá yáwó lọ́wọ́ yẹn tàbí ó bá gba nǹkan lọ́wọ́ yẹn, yóò sì fẹ́ẹ̀ lè gbàdúrà kó ń tọ̀ wọ́n kú, kọ́ má bàa rí nǹkan yẹn dá padà fún. Ẹ̀mí Ọlọ́run kọ́ nìyẹn, ti sùn ni. So fi ọkàn, ìdájọ́ rẹ yóò dò lórí àtúnṣe. Ìkẹrin, Ọlọ́run ó ṣe gbé ìdájọ́ òṣùwọ̀n ìdájọ́ lérí ìgbéyàwó àti ẹbí rẹ. Ìkíní, báwo ló ṣe fẹ́ ìyàwó tó o fẹ́ tó wà ní ẹ̀wọ̀n? Di bá a ṣe ń sọ̀rọ̀, ẹlòmíì ìyàwó àwọn ẹ̀lọ́gbélé, ìyàwó àwọn ẹ̀lọ́fẹ́ pé iṣẹ́ nǹkan orí rẹ o. Títí di bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ ti ń lọ bíi mẹ́ta mẹ́rin o. Ìwọ jẹ́ pé òdùn ibi ìlọ́ ọmọ gbé wo. Nígbà tẹ́ ẹ fẹ́ra yín, ẹ̀yin ọ̀dọ́ méjèèjì, ẹ fúnra yín lóyún ni. Tó bá jẹ́ pé ọmọ Ọlọ́run lẹ wà tẹ́ fúnra yín lóyún, ẹ lọ bí Ọlọ́run kó dáríjì. Àmì tí ń sẹ́yìn fúnra wọn lójú ọ̀nà kan tiẹ̀ tó délé pàápàá. Nígbà tí ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 4 sọ pé kí ìgbéyàwó kó lọ́lá láàrin ènìyàn gbogbo, káàkiri tí ó sì di aláìléèrí. Bákan náà, Ọlọ́run ó wò pé bó ló ṣe ń ṣètò ìdílé ẹ, sọ́ọ̀ máa fìyà jẹ ìyàwó ẹ, sọ́ọ̀ máa fìyà jẹ àwọn ọmọ rẹ, ṣé ìsìnkú ọmọ rẹ ń pọ́njú màmá kó tó jẹun, ó sì pè rẹ ń pásítọ̀. 1 Timothy 3:4-5, ó ní ẹni tí ọba ká wọlé ara rẹ̀ gírígírí, ó ní ká fi ṣe pásítọ̀, kó mú ọmọ rẹ̀ tẹríba ní ìbẹ̀rù Ọlọ́run. Torí ẹni tí ọba lè ká wọlé ara rẹ̀, bó ni ó ṣe ṣètọ́jú ìjọ Ọlọ́run? Ẹni tí ò pèsè fúnlé ẹ̀, orí 5 ẹsẹ̀ 8, ó lọ́sẹ̀ ìgbàgbọ́, ó burú ju aláìgbàgbọ́ lọ. Then ó sọ wọn ìdájọ́ ẹ yóò dúró lórí ìbáṣepọ̀ ẹ pẹ̀lú ènìyàn. Sáàrin ìwọ àtìyàwó rẹ gún, sáàrin ìwọ àtọkọ rẹ gún, sálàáfíà ń bẹ láàrin ìwọ àtòbí ẹ, ọ̀gá rẹ ń kọ́, láńlọ́ọ̀dù rẹ ń kọ́, gbogbo èèyàn pátá. Ọlọ́run ò pé ṣé nǹkan kan ò sóògbó ẹnìkankan, sóò ní ẹnìkankan nínú kó o tó wọlé ògo. Ta ló nínú? Ta ló ọ̀dáríjì? Ta lọ̀rọ̀ rẹ dẹ ti kẹ níwájú ẹ tó ní láíláí fà bàdà, èmi kọ́, èmi sí ọ, ìwọ sópò wáyà ọ̀dọ̀ ọ̀run. Jésù, ẹsẹ̀ Jésù láwọn ti parí ẹ. Èmi tẹ́lẹ̀ bí ọbí ọbẹ̀ tó sẹ́yìn náà lè gbàrú ẹ̀ ni, sẹ́yìn lè gbàrú ẹ̀ ni, sẹ́yìn mọ́tò ṣe sí mi ni, ẹ sọ̀rọ̀ ayé o, wọ́n fi jẹ́ ẹsẹ̀ tiẹ̀ o. Nítorí fún gbogbo ọjọ́ ayé ẹ̀ wí nìyẹn, tó o bá kú, orí burúkú bá ọ nìyẹn o. Ìbáṣepọ̀ rẹ, ìdájọ́ òdò lé lórí o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé bí ó ti wà ní patí yẹn, wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. A ní bí kókó bá ń ṣẹ́ tó bá ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, àìjórí ìmọ̀dò. Wọ́n tún ní àmọ́ jorí ìmọ̀dò, àwùjọ kùmà ni a kì í lọ. Wọ́n tún ní a tún lè lo àwùjọ kùmà, ṣùgbọ́n tá a bá dáwùjọ kùmà, ìwọ̀n ara ẹni là á mọ̀. Wo afọ́jú ó lè ṣe rí òkúta jíjú o, àníjà máa ju òkúta, òun dẹ̀ ti fọ́jú. Ìwọ olójú méjì ni ó kíyè sára. Àwọn ọmọ náà ni wọ́n máa fọ́ lọ́nu náà o. Ọmọ Ọlọ́run èkó bá yẹn wọn ìsàkóbá fúnra wọn o, ṣùgbọ́n ọmọ náà ni wọ́n ṣàkóbá fún wọn. Sọ ọmọ pé tó wà ń sàlẹ̀ kànga ọlágbára jẹ tó wà lókè lọ. Ẹni tó wà ń sàlẹ̀ kànga lè fà ọ́ sísàlẹ̀, agbára rẹ̀ ọ̀ka láti kọ̀ka láti gbé sókè o. Má jẹ́ títí ẹ ti bàjẹ́, wọ́n jẹ́ ọba tiẹ̀ jẹ́ o.
Ìbáṣepọ̀ rẹ orípa làáfíà wà. Tọ́ba ìdébòdì ọ̀run, táńgẹ̀lì bá sọ fún ọ pé ìjà tó wà láàrin àti lágbájá ń kọ́, tó ta kìjì tó ní kọ́ mọ̀ tán lóòótọ́. Wo kò tó ṣẹ́jú pẹ́, afẹ́fẹ́ abàmì kan ti gbé ọ, ó di jùà lọ́rùn àpáàdì. Kí lọ kí wàá ní èrè ẹ láyé? Ó ṣeé ṣe gan kọjá pé òun lọ jẹ̀bi ẹ̀, dáríjì. Ṣe ti gbọ́? Bàbá ń sàmì ẹ̀ṣẹ̀, kọ̀sẹ̀ tí ó dúró, dáríjì, gbàgbé ẹ̀. Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná àní rẹ̀ ní bá ṣeré. Wo tó o bá dáríjì torí ara, kì í ṣe torí rẹ̀, torí ara ẹ̀. Àwọn kan wà, wọn ò ní jẹ́ Ọlọ́run. Ẹni tí ọ̀bà ní jẹ́ ayó, àwa tiẹ̀ mú ń jẹ ní o, ọ̀yà ti ro tiẹ̀ mọ́ pápápá, ò ní jẹ́ kẹ́nikẹ́ni dúró níwájú ẹ̀ pé eléyìí ni ó kò bá mi wò ó, yàgò lọ́nà, mo dáríjì ọgbọ́n tó ṣe sí mi pátá, mo foríjì. Wò ó, ó tún rẹ̀ bùn fún, ó tún gbàdúrà fún, mo kúrò lọ́nà, má jẹ́ ò dúró lọ́nà ẹ̀. Bákan náà, ìdájọ́ òdò lórí iṣẹ́ ìsìn rẹ àti iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìsìn àti iṣẹ́ ìránṣẹ́ rẹ. Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe ṣe? Kólósè orí kẹta, Kólósè orí ìkẹta, jẹ́ ká wo ẹsẹ̀ 23 to 25. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é gẹ́gẹ́ bí fún Olúwa, kì í sì ṣe fún ènìyàn, kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa ni ẹ̀yin ó gba èrè ogún, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ṣe àìṣòdodo yóò gbà padà nítorí àìṣòdodo náà tí ó ti ṣe, kò sì sí ojúsàájú ènìyàn. Ẹ mójútó sẹ́ ìránṣẹ́ yín. Ọlọ́run bí ọ léèrè mímọ́ rán sọ ọ lọ. Ṣé tí mo ní ọmọ ṣe ló ń ṣe? Ẹ̀yin pásítọ̀, nítorí ní kí mi ọmọ ṣe mo ń ṣe yìí ní mo ń ṣe, ó sì pè mí, èmi ṣe wòlíì. Tọ́lọ́ ń bá fi ràn ayé ẹ̀ hàn mí, ọkàn yọ̀ǹda fún mi láti rí ni bóyá kí n lè ràn ọ́ lọ́wọ́ nú àdúrà. Ṣùgbọ́n pé mi ni wọ́n wọlé ni wọ́n á sọ fún ọ tó ọjẹ́ sùn lálẹ́ àná. Rárá o, rárá, n ò sì lọ gbéra mi kalẹ̀ orí òkè kan ní ìsìn. Wọ́n sọ pé kí gbogbo èèyàn máa wá. Tí wọ́n bá wá, n tí wọ́n sọ ẹ̀ ni wọ́n máa sọ fún wa. N ò lè rí ìránṣẹ́ ní sàsọtẹ́lẹ̀ sí ẹ. Tí n bá wá sọ̀rọ̀ àmì di wòlíì àpàpàǹdodo, wòlíì èké ní nǹkan yà ntọ́lọ́ ni máa ṣe gan ò ní lè ṣe má, torí pé olùkọ́ni lọ́lọ́run pè mí. Ó pè mí gẹ́gẹ́ bíi tíṣà ni, ó pè mí gẹ́gẹ́ bíi wòlíì. Ẹjẹ́ àwọn wòlíì ọmọ ṣe tiẹ̀ bá kan wá wà lẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ oníṣẹ́ ìránṣẹ́ ni wọ́n máa ń yà sí à ń torí pé ó tètè mú owó jáde, ó tètè gbógo yọ. Ntọ́lọ́ ń rán wọn, wọ́n pàtì, wọn ò ní ṣe. Irú ẹ̀yìn yẹn jẹ̀bi wájú Ọlọ́run. Ntọ́lọ́ tó wá gbé ìdájọ́ lé lórí ni èrèdí ìwàsáyé ẹ̀. Ọlọ́run sọ fún Jeremáyà nù Jeremáyà orí 1 ẹsẹ̀ 5, ká tó bí ọ, níbo ti wà nínú mo ti mọ̀ ọ́, wòlíì mọ̀ yàn ọ́ sí. Olúkúlùkù yìí, kẹ́ ẹ tó kú, ẹ lọ find out, ẹ ṣe ìwádìí kí ni díẹ̀ tí mo fi wá sáyé. Tẹ́ ẹ bá mọ èrèdí ìwà láàyè tó ọba ikú, ní tí mo pè ní èrèdí ìwà láàyè ní life assignment. Ó ní nǹkan kan tó lọ wáyé ní kan wáyé wá ṣe. Tó ọba ṣe, tó ọba kú láì mọ ìdí tó lọ fi ní kan wá sáyé, tó kú láì fulfill ntọ́ lọ fi ràn ọ́ wá sáyé, ọ̀run àpáàdì lọ́ọ́lọ́. Tó ọba ìjẹ́ ntọ́ lọ fi ọ jẹ́, o lè má dọ́rùn sinmi. Find out lọ́lọ́run fẹ́ kó o sí dẹ̀dẹ̀ nìyẹn tẹ́lẹ̀. Ẹlòmíì ọmọ kówé lọ́lọ́run fi ń pa á fún un pé orí burúkú ayé, àfàìmọ̀ kọ́mọ̀ sí orí burúkú, kọ́mọ̀ sí okùnfà orí burúkú ọ̀run fún ọ o. Ò ń ṣe sí oníṣẹ́ láyé ọwá ló rọ̀wọ́ rọ̀wọ́ mo ṣe lè rọ́wọ́ mú ń gbò ṣiṣẹ́ oṣẹ́. Ẹlòmíì ọmọ roko olóko ntọ́ lọ́run àwọn sáìkọ̀ gẹ́ẹ̀tì ẹ̀, ọ̀tọ̀ ni tí ń lọ sí. Ewu àìgbéwọ̀n, ewu ọlọ́wà nù kéèyàn mọ́ gbé wọn. Mátí orí 25 ẹsẹ̀ 30, ó ní ẹ gbé aláìlérí ọmọ ọ̀dọ̀ náà jù sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún àti ìpayín keke yóò gbé wá. Yóò ti wá pẹ́ jù fún ọ láti ṣàtúnṣe o. Ọ̀run àpáàdì ọ̀rọ̀ gbọ́. Ìgbé ayé kan ṣoṣo sì ni ọmọ ẹ̀dá ní lẹ́yìn ikú. Ẹ̀gbọ́n, nǹkan mẹ́rin gbọ́ o, tó o bá gbé wọn lọ́jọ́ ọ̀dàjọ́, nǹkan mẹ́rin ni. Tó o bá ti kú gbàrà báyìí sòsè lọ́mọ lọ́run àpáàdì. Àìsáyà orí 33 ẹsẹ̀ 14, ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ó ní ta ni nínú wa tí ó lè gbé inú ajónirun ná? Ta ni nínú wa tí ó lè gbé inú ná àìnípẹ̀kun? Ewu àìgbéwọ̀n ni o. Tọ́ ọ bá ti gbé wọ̀n, tọ́lọ́ ń gbé ọ lórí òṣùwọ̀n, tó o fẹ́ẹ̀lì, tó o fúyẹ́, Tó bá ti kú báyìí, ọ̀run àpáàdì lọ lọ. Ìkejì ò ní pé ọ wà jíǹde ní àjíǹde ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn 1000 ọdún tí Jésù bá jọba lórí ilẹ̀ ayé lóòótọ́ wá jíǹde. Ó ní bá wọn nípinnu àjíǹde ìkíní o, àjíǹde kejì lọ́ọ́ bá wọn nípinnu ẹ̀. Gbogbo ọtọ́ bá ti wá jíǹde lájíǹde kejì, wọ́n lọ fèsì ìdájọ́ ìtẹ́ funfun ńlá. Wọ́n lọ dúró níwájú ìdájọ́ ìtẹ́ funfun ńlá tá a sọ nínú ìwé Ìfihàn orí 20 ní ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 15. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, kò sì rí àyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé sílẹ̀, a sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú láti inú ohun tí a kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Òkú sì jó àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò sì jó òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò kú ni a sọ sínú adágún náà, èyí ni ikú kejì. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná. Ó dùn níwájú ìtẹ́ funfun tó gbogbo tó bá dúwájú ìtẹ́ funfun yẹn, kò sẹ́ńtì ọ̀lànà wọn. Finally, adágún náà. Ọjọ́ kan mo bẹ̀ sí ronú lórí ọ̀rọ̀ adágún náà yìí. Mo ní Ọlọ́run máa ń bí Ọlọ́run ní ìpín Olúwa, bó ládágún náà yẹn ṣe rí? Ọlọ́run ní, ó ní òní débẹ̀. Ẹ̀mí mi máa ń ṣàdúrà fún mi nù mi pé òní débẹ̀. Mo sì àmì. Ó ní adágún iná, ó ní ó burú ní ìlọ́po méje ọ̀run àpáàdì. Sọ́rí àwọn èèyàn lọ sí ọ̀run àpá ń kú ọ̀nà ọ̀run àpáàdì, detention lásán ni ẹ̀ ń lọ. Gbogbo wọn tó wà lọ́run àpáàdì ní ẹ̀ tó máa padà wá sáyé wá láti wá síwájú wa Ọlọ́run láti wá gbàdájọ́. Lẹ́yìn ìdájọ́ yẹn, wọ́n wà lọ sínú adágún ọ̀nà. Ọlọ́run wá fi ẹ̀mí mọ́ wá fi yé mi. Ó nígbà tí Nebukadnessari da iná lẹ̀, táwọn ọmọ yẹn yarí, táwọn làwọn ò ní forí balẹ̀ fún òrìṣà, ó ní Nebukadnessari pàṣẹ pé kí wọ́n lọ tó iná yẹn dá ní ìlọ́po méje, débi pé àwọn tó gbé wọn lọ sínú iná, iná pa wọn. Ẹ̀yin ara, ẹ̀mí mọ́ sọ fún mi pé bí adágún iná ṣe rí nìyẹn sọ́run àpáàdì, ìlọ́po méje gbígbóná ọ̀run àpáàdì òun ládágún iná. Ibi tẹ́lẹ̀sẹ̀ ó parí ìrìn àjò ẹ̀ sínú. Tó bá parí ìrìn àjò ẹ̀ sínú iná, sáyé tó wá wá nítumọ̀ ẹ̀. Orí ọ̀fẹ́ apá kẹta ni orí ọ̀fẹ́ wà láàyè. Wíwà láàyè orí ọ̀fẹ́ ni. Ó sì gbọ́dọ̀ lórí ọ̀fẹ́ yìí láti gbé ara rẹ ní orí òṣùwọ̀n ọ̀rọ̀ Ọlọ́run, kọ́ ọmọ ohun tó wọ̀n kọ́ lọ́jọ́ ó tó dé o. Sọ́yẹ ìwọ tó gbọ́rọ̀ mi lónìí, máa gbọ́ o. Sọ́yẹ kọ́ wá kú, kọ́ wá lọ nù ná sí ń tọ́ yẹ̀ wọnú látọjọ́ tí ń ké pe orúkọ Jésù. Sóòrò rẹ báyìí, ṣé wọ́n gán rò dáa? Sóò ṣe dáa? Sóò ṣe dáa? Èso retí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ nù ná, ó retí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ná, ó retí ọ̀pọ̀lọpọ̀ àwọn evangelist nínú ná. Sóò tí ẹ rí èmi tí mò ń bọ́ sọ̀rọ̀ ẹ̀, ń retí èmi náà, ṣùgbọ́n lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́, mi ní bọ́ sọ́wọ́ èṣù, mi ò ní lọ ọ̀run àpáàdì, mi ò ní lọ nù ná. Gbọ́ o, kò fi ọkàn wípé ọjọ́ ń bọ̀. Ọlọ́run sọ pé a ti wọ̀n ọ́, gbé rẹ̀ lérò sùn wọn báyìí, kó o gbé wọn, kó o ti mọ tọ́lọ́run ó gbé ìdájọ́ ẹ̀ lé lórí kó o tó kú ò láyé. Tọ́ ọ bá mọ̀, tọ́ ọ bá ikú, tí gbogbo tí mò ń sọ ẹ̀ bá bọ̀ níjàfò, tọ́ ọ pàdé Ọlọ́run lẹ́sìn ògbèjì, àtúnṣe ò nira o. Òní lọ́jọ́ àtúnṣe. Tọ́ ọ bá mẹ́kún sun sun báyìí wo, tọ́ ọ bá máa àdúrà gbà, kì í ṣe àdúrà táwọn gbà táwọn tó gbé, tọ́ ọ bá máa àdúrà gbà ní ojú pálí gbà báyìí wo, tí nǹkan kan bá wà tó fẹ́ bí Ọlọ́run, sọ fọlọ́n pé jẹ́ àtàyè yẹn jú ẹ o,